Lẹ́yìn náà ó tún ṣẹ́yìn fún tí mo tún mọ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa mí ní Ṣẹ́gun? Ẹ̀dẹ̀ ní kí n má sọ̀rọ̀. Mo ná ọmọọṣẹ́ mi tó ṣẹ́yìn fún náà. Kí ló ṣẹlẹ̀, Ṣẹ́gun? Ṣó fẹ́ bà ayé mi jẹ́ ni? Leave me alone, go away. I am not interested anymore. Mi ò ṣe, mi ò ṣe. Nítorí mo ti káwọn ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀ náà sí, kí ló ṣe kọ́kọ́ fún ọ̀nà o? Bọ́ ó ti mọ́ra tó tẹ́lẹ̀ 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 náà, a lot ni mò ń ṣe, so kò sí problem. Ọlọ́run àwọn ọmọ mi fún mi wọ́n lójú máa tì, because wọ́n kọ́ ló ń dá a lot sílẹ̀ ń bẹ̀. Àwọn nǹkan méjì kò sọ lórí social media, wọ́n máa sọ, they will now attack me. Ó wà ní ẹ̀sán ọkọ lé lórí ìkànnì ẹ̀ṣẹ̀gun. Àdàbí tí wọ́n bẹ̀ finú méjì lòlókù, Ọlọ́run ọba nìkan ló máa dá fún ẹ. Àdàbí tó yẹ pé kò ṣe ẹni máa wá fẹ́ ní gbogbo ọjọ́ ayé ẹ lókù. Ṣẹ́gun Ògúngbè, àdàbí ṣé by force ni? Ah, marry tẹ́lẹ̀ now. Ah, marry now, leave me alone. We are not married before, so what happened? Ṣé mi lè lọ fún mi lọ tó bá wù mí ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ń ṣàdọ̀tì? I don't want to talk. Ẹ má provoke mi kí n sọ̀rọ̀ o. I don't want to talk. Kí ló ṣẹlẹ̀? Mi ò ní saint ni, mi ò ṣe saint now. Bọ́ẹ̀ni tó bá fẹ́ ṣe, ṣe pẹ̀lú jẹ́ kí nǹkan tó fẹ́ ṣe jẹ́ kó neat. Then fún ìyàwó ẹ ní respect. Or anybody tó bá bí wọn fẹ́ tẹ́tọ́ ń gbé. Fún ní respect tó bá deserve. Lọ ṣòṣe síwájú. Everybody wá wò mí bí wèrè lábẹ́òkúta bí pé à ó mọ̀ náà, ó kàn pretend ni. Nǹkan tí mi ò mọ̀ rí for years. Gbẹ̀gẹ́ni tó bá blame mi, tó blame fún nǹkan tí mi ò ṣe, tó ń bú mi, tó ń bully mi, Ọlọ́run á bá ti yín jẹ́ tọmọtọmọ ni lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ bó ṣe ń lélẹ̀, Ọlọ́run wà pẹ̀lú yẹn ní fojú sunkún ọmọ yín.